Kọ́dà wọn kọ́lé lójú mi, kò sí ẹni tó lè wí bẹ́ẹ̀. Níbi Ọlọ́run gbogbo ntọ́lọ́run fi ń jọ́ Ọlọ́run ní ọ̀pọ̀. Ọlọ́run ní nǹkan mẹ́ta tí mo lájọ àjọ níní èmi àtẹ̀dá, ẹ̀mí rẹ èmi Ọlọ́run mo ní èmi ní sígbà.
وأما الذي لك.
Àmọ́ méjì tó kù, èyí tó jẹ́ tìwọ̀ ẹ̀dánú ẹ̀.
فعملك.
Iṣẹ́ tó o bá ṣe ìwọ ló ní.
فعملك.
Erékeré tó o bá sá ìwọ ló mọ̀.
فعملك.
Ìjẹkújẹ tó o bá fàyè jẹ́ torí kò lè rí ipò tí ó tọ́ sí ọ, ìwọ ló mọ̀.
فعملك.
Ìlúkìlù tó o bá sáré wọ̀ tó so má di tó so má wọn tó sin tó lò tó wẹ̀, ìwọ ló mọ̀.
فعملك.
Gbogbo bí yòówù tó o bá sáré dé, ìwọ ló mọ̀, iṣẹ́ rẹ ni. Iṣẹ́ rẹ ìwọ ló ní, ibi ọba já sí, ibi ọba bára rẹ ìwọ ló wà.
Allah.
Tọ́lẹ́ ni Ọlọ́run ọba pè ní nǹkan ò lè pè rẹ̀ ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá yẹn ti jẹ gómìnà yẹn, Ọlọ́run lọ́fẹ̀ẹ́ bá bọ́lá wọn ọba fẹ́ kò sí bí wọ́n gbogbo ANTP lówó ẹ ráwọn gómìnà yìí tá à ń lò lọ́wọ́ wọ̀nyí ni ẹlòmíín ná 50 50 million fún ọ ní House of Assembly, wọ́n sì ń gbà. Ah, like olóṣèlú èyẹ gbọ́dọ̀ bú wọn ni abẹ́ ìlú Ọlọ́run bí ẹ bá wà.
فأما الذي لي.
Ó ṣe bú, ń bọ̀.
أكرمك الله.
Àwa ni bàbá ni wọ́nà bá rí dá. Ẹ gbọ́.
Allah.
Ẹ wà wọn olóṣèlú. Gómìnà yóò pè wọ́n nulẹ̀ pé ẹ wo 50 million, 50 million, ẹ dákun, ọtún fẹsẹ̀ lẹ́ẹ̀kejì, ẹ máa wo nǹkan o. Ah, olóṣèlú wàhálà wọn ò ṣe é bú, èèyàn sì gbọ́dọ̀ bú wọn. Ah, àmọ́ ẹ bá fẹ́ bú yọ yẹ kéèyàn ọ̀rẹ́ rẹ pé ẹ̀yin olóṣèlú wàhálà ẹ̀yin lu Ọlọ́run wọn ò dá o.
Allah.
Ntọ́ dáa jù ni pé a fi 50 million rẹ sọ́wọ́, èmi ò ní í ṣe tiẹ̀. Ẹ wà ní ẹni tí ó wù bẹ́ẹ̀, wọ́n mọ̀ gbà ni, wọ́n mọ̀ gbà. Ẹlòmíì jẹ́ ẹlòmíì gbà tiẹ̀ sọ yóò pé ẹ fi sákàǹtì aláti ó sì tún fóònù ẹ̀ panran 50 million ẹ̀ ó ti wọlé. Wọ́n ti wá gbọ́n ẹni wọ́n tẹ̀lé òun ló tún ní 50 50 million, ẹ dákun ẹ ṣe tèmi, ẹjẹ́ mi náà ṣe. Ẹ máa wo olóṣèlú níbi tẹ́ ẹ ti ní rọ́nà lọ́wọ́jú ọlọ́njọ́ àlùkìyámọ̀ nù. Ẹ lè rí ọ̀nà lọ ẹ ńgbà tẹ́ ẹ fẹ́ gba 50 million eléyìí, ẹ̀rẹ́ rìn ọkàn yín ẹ ti ṣe mítìnì pé àní mítìnì yìí sì yá lọ́dọ̀ olóṣèlú púpọ̀ nísìnyí. Ansẹ̀tì náà ní pọnpọnpọnpọ́n, we have meeting by 8:30, wọ́n sì pé lóòótọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá pè wọ́n pé mòlúdi ya aago kan òru. Àtúparí àwọn èèyàn máa gbé àmọ́ ti sùn gbà yẹn àti pé táìmù tá a wà yẹn delicate, àmọ́ kò delicate kẹsẹ̀ méjì ní láago kan òru kẹ́ kó bẹ́ẹ̀ láago 3 àsùbá nítorí táyé olóṣèlú ọgbà gbowó ìlú ra wọn gbàlúra wọn gbàlúra wọn. Ọlọ́run ní ń wò yín ràn ó dijú àlùkìyàmà ẹ sì rò sẹ́nu yín ọ̀fẹ́ nínú gómìnà ní sí gómìnà dáadáa ní Arẹ́gbẹ́ṣọlá, ṣòkòtò rẹ̀ ọ̀kan lẹ̀ yóò máa bọ̀ rẹ̀ ní bówù adábẹ́tì ajá bówù adé kan tá ara maka lójú rin lójú rin láti máa ra fìlà ní ráńpẹ́ báyìí ó lè dé lóde wà lọrin. Kò sí tí mo lọ owó ìjọ tí ń bọ̀ táyọ̀ pé mo tiẹ̀ fẹ́ wo bó tiẹ̀ ti rí nísìnyí ń bọ̀ náà ó bá dé ọ̀hún lọ́wọ́ bó tiẹ̀ já fún mi bó sì pín méjì òun àtẹnìkan kò tiẹ̀ yé mi kí gómìnà ọmọ kara rẹ̀ kú ọ̀dọ̀ eléyìí mo ti rí ọ̀dọ̀ Arẹ́gbẹ́ṣọlá yìí. Ó tún wá dókè náà kò sí tí ọmọ wíwá nígbà tí ń mi ìgbálẹ̀ báyìí ó sì mọ jójó díẹ̀ nígbà tí ń mi ìgbálẹ̀ wá ní wọ́n ní kó sọ̀rọ̀ ọkọ̀ ṣe ìgbálẹ̀ mú báyìí. Ah, Arẹ́gbẹ́ ó fẹ́ràn wàhálà bá ọkọ̀ ṣe ìgbálẹ̀ ní báyìí gbà tó ṣe tọ́ wá dàdúró ní. A'udhu billahi minash shaitanir rajim.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa qul hamdulillahi alladhi lam yattakhidh waladan wa lam yakun lahu sharikun fil mulki wa lam yakun lahu waliyyun minadh dhulli wa kabbirhu takbira. Subhanallah walhamdulillah wa la ilaha illallah wallahu akbar. Allahu akbar. Allahu akbar. Wala hawla wala quwwata. Wala hawla wala quwwata. Wala hawla wala quwwata.
Mo ní ẹ wo gómìnà nínú oòrùn yìí náà nígbà òun náà tún kéwú, ó kéwú bí ọba wa yìí ti kéwú ni bá ẹgbẹ́ kí ni òkè.
Karamakallah.
Àyà kan bẹ tí ọba wa kéré sìn ọba wàláyé náà ni Arẹ́gbẹ́ ké lọrin mọ́ Ní Ìlọrin, ẹ̀rù tí ẹ̀ bá gómìnà yìí ní Ìlọrin, gómìnà ń kéwú. Wàláhi tàláhi rọ́bẹ̀, wàláhi tàláhi ismabilahi, alukurani lókè.
Allah.
Nígbà tó ṣe bọ́lọ̀hún yàn án, bọ́lọ̀hún ọ̀yàn kò ní í débẹ̀. Gbogbo èyí tẹ̀ ń bá wọn pò, ẹ bá pàpì tẹ́ ẹ bá rí i, Ọlọ́run ní máa yẹ̀yàn. Ẹ wojọ́ wọn ti ń rojọ́ bọ̀, ẹ wojọ́ àtúrà ó gbà Arẹ́gbẹ́ṣọlá ti ń rojọ́ bọ̀, Ọlọ́run níbẹ̀ ní kò sí pé mo yàn án, dandan ni kó débẹ̀, kó débẹ̀ àbí ò débẹ̀. Ẹ tara Arẹ́gbẹ́ṣọlá kọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ máa wá kó pé àfi tí ń bá kú sí díẹ̀, bọ́lá wọn ọba yàn ọ́, ẹlòmíì ni wọ́n máa jẹ́ òókù náà ni, òókù náà ni. Bó so yè ìdílé lọ́n wá, bọ́lá wọn ọba yàn ò lè jẹ́. Àfa àsùnkúbadé, bó so yè ẹgbẹ́ lè yàn wá, bọ́lá wọn ọba fìyàn jẹ́ èèyàn ò lè rí. Gbogbo ẹni tí máa wá, bó so yè ìlú lọ́n wá, bọ́lá wọn ọba fi ọ́ jẹ́ ò lè rí. Ọ sáré mọ ní yóò máa yẹ ni, ó tún máa kábùkún díẹ̀ tó o bá dúró déédéé pé Ọlọ́run bọ̀bá ní rí, bọ̀bá sì ní rí.
Allah.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin NTB, òun náà mo fẹ́ fi bá yín sọ̀rọ̀. Ẹ̀yọ̀ kan òun lẹ̀mí bàbá wa gọ́fúnà, ẹ̀yin lẹ́ni nǹkan yín. Olówó kò lè rí gbà, ọlọ́lá kò lè rí gbà, ọba àlùkànlé wọn ò lè gbẹ̀mí yín láyéláyé. Ẹdúró digbí dí ọmọkùnrin ò tó ẹ̀wárí kárẹ́, ẹ̀wárí kárẹ́ o. Àsìpa àlùkàn yìí ní dáko ẹ̀ nígbà wọn lọ gbé tí wọ́n gbé dénú gbó tán, nísìnyí wo wọ́n ràn ẹ ọgbà pé nǹkan tukù lẹ́yìn. Ó ti wò pé gbogbo tẹ́ ẹ kó lọ́wọ́ yìí kò sí ti ọ̀ràn. Ayé sì gbọ́n, à ń wá nǹkan kún nǹkan láyé ni ọmọ ànábì Adama, àfikọ́ lọ́wọ́ máa sọ̀yàn. Àmọ́jọ́ wọn jẹ́ tó dìtẹ́kìtì tálásìdì. Òun ọ̀gbọ́n tá a bá yẹ fẹ́ gbọ́ gbọ́ ọ̀gbọ́, àfi wọ́n bá dà sí yàn lá o. Nínú àdánwò tọ́lọ́run táwọn èèbó yìí kó bá wa láyé, bẹ́ẹ̀ tí lẹ́ẹ̀ mọ nǹkan wá tó ẹ̀yin tẹ́ ní nǹkan lọ́wọ́, bẹ́ẹ̀ tí lẹ́ẹ̀ gbóná tó ẹ̀yin tẹ́ wá nǹkan wọgbó lọ tó ẹ̀ wá ní tàásìdì. Yẹn bá yín ọ ní bá bí ọba wọlé àwọn ọmọ ni ọlọ́mọdé yìí oníjà wọn kọ̀kọ́ rẹ̀ ni pé ok ẹgbọ́n mọ́tò wá ẹ̀nà mọ́lérí ẹ bá tuntun sára báyìí ok.
Ajara.
Ẹ̀yin lọ́rùn ẹ bá rí i pé wọ́n yìn yín kò yín wá ní ok. Ẹgbẹ́ omi wá sí ìdìnnà wọ̀tá abẹ́dánwò jẹ́ríkà kan tí wọ́n bá gbé yàn kalẹ̀ báyìí, tí wọ́n dìyàn lọ́wọ́ dìyàn lẹ́sẹ̀, tí wọ́n bá dà láti rí tí a rí bí wọ́n ti ń dà bọ̀ ni skeleton bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ kùlà rẹ̀ dá láyé. Àrògbọ̀n ẹ̀yin tá a bá gbọ́dọ̀ gbọ́ ìta gbọ́dọ̀ gbọ́ àgbà ń bo á sì di ọ̀rọ̀ kọ́ máa wò yẹn náà sáà má ti jẹ nǹkan ọ́ la ọgbẹ́ wo lẹ̀ ń gbọ́. Kọ́dà bọ́ bá ní ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dùn kọ̀ọ̀ràn ásíìdì, ìyá òun gan máa sọ fún ọ pé èmi gan Ajíbọ́lá kò gbọ́dọ̀ kàn mí la ní ìyá òun gangan. Kábíyèsí ẹ bọ́ mi nù. Tó.
Wa amma alladhi laka fa'amaluka.
Ẹ̀yin ATV lọ́sùn ẹjọ́ òun iṣẹ́ tó bá ṣe, ẹ dákun, ẹ̀yin tẹ́ dúró yìí, ẹ lọ jókòó lẹ̀ tó lọ Ọlọ́run, ẹ lọ jókòó. Ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ Ọlọ́run díẹ̀, ẹ lọ jókòó lẹ̀. Even if you are a Christian, this is sermon, ẹ dẹ́tí sí, ẹ lọ jókòó ná. Iṣẹ́ rẹ tó o bá ṣe, ìwọ ló ní. Bọ́lá bàtẹ èèyàn jẹ́, ìwọ ló ní. Wàá máa lùkà bọ́lá bàtẹ èèyàn rú, ìwọ ló ní.
Fa'amaluka.
Ẹni ọ̀pálẹ̀kùn, ìwọ ló ní.
Fa'amaluka.
Ẹni ọba tiẹ̀ jẹ́, ìwọ ló ní.
Fa'amaluka.
Ẹni ó sì dá tiẹ̀ rú láyé, ìwọ ló ní.
Fa'amaluka.
Ẹni ó fòdì àwọn bú tọwọ́ gbòòkè padà dòní. Olóhùn ọmọ bíi òun lọ, ìwọ ló ní.
Fa'amaluka.
Ẹni tẹ torí property bàbá rẹ̀ tẹ lé kó lé ń wá ń lọ, àwọn èèyàn wá bí pé ẹ sà ẹ Ìlọrin lẹ wà yìí, ìlú wo lẹ lọ? Ó ní mo kàn ń lọ ni. La ilaha illallah, níbo lẹ ti ń bọ̀? Ó ní mi tiẹ̀ mà. Ẹnìkan ló sì wà ń di mi mà, mo kàn ń lọ ni. Ọlọ́run ní ìwọ ló ní, ọ̀sẹ́ ni ó ní.
Fa'amaluka.
Ẹ àwọn ọmọ ọlọ́mọdé ń bọ̀ láàyè tọ̀jẹ̀ wọ́n wá, ìwọ ló ní.
Fa'amaluka.
Gbà tó ọ̀rànjú tó ọ̀rànjú, ó mú ọmọ ọlọ́mọ ọ̀hún káàmpù ẹ̀.
Ńlá.
Ọ̀rànjú gbogbo báyà ni ti ga tó, ọ̀tọ̀ Ọlọ́run ọwọ́ ẹ̀ ọ̀rá rárá àgbà tó ṣe pa ara ó ti ga tó, Ọlọ́run kùn ní nǹkan tó ga òórùn òórùn òórùn, àwọn akéwì mi mọ̀ pọ́ máa doyún, àwọn akéwì ọlọ yọ bí ti yọ bàbá, ìwọ ló ní.
Fa'amaluka.
Ló ní ta ló fẹ́ escape wájú ọlọ́jà kìámà talẹ́ntì ọmọ bàbá wa ẹ̀ẹ́rì wọ̀ gbogbo wa á jẹ ìyá wájú ọlọ́jà kìámà àfẹnutọ́lọ́n bá sànú lọ́sẹ̀kù.
Allah.
Èmi ọ̀rẹ́ ni ó mú bọ́m̀bì eléyìí hùn. Ẹ̀rẹ́ yẹ obìnrin ìtẹ̀dálẹ̀ ọ̀pọ̀. Àṣírí kọ́lọ́hún oko yín kò láyé kọ̀ pọ́síkù bọ́bá tún kó yín kò àlè gbádùn ayé mọ́. Ẹ ò gba wọn jó nísìn. Lékeleke ọ̀dọ̀ ọ̀run ayé ìwọ bàmí kan yìí wọ́n ṣàránjú ẹ. Ìń wò bóyá wọ́n wòrán ọ̀dọ̀ mi ni wọ́n wòrán ọ̀dọ̀ mi àwọn ọmọ tí ń jó ni wọ́n wò àwọn ọmọ náà tún jó wọn òjíjó tàbí ní wò wọ́n. Lékeleke dọ̀dún ayé ẹ wò kan. Kálukú wa ń ranjú kábíyèsí nìkan ni òwò wọn.
Allah.
Fàámọ̀lùkà ìwọ tó ń wá kó bọ́ bá rí ọ̀yà jáwọ́.
Fa'amaluka.
Gbogbo ń tọ́ bá sọ̀rọ̀ rẹ ló kọ́ jẹ́ ìwọ ló ní.
Fa'amaluka.
Àrè kí ló ń sá? Tọ́lọ́wọ́n bá fọ́ oore rí. Ìwọ ẹ̀dá lọ mọ yìí hùn. Bí wọ́n bá ń kó gbogbo owó Central Bank ilé ọlẹ́rí bàbá kọ́ kó lówó láyé àwọ̀ Ọlọ́run ó tó sì kú náà ni.
Allah.
Bí wọ́n bá sì kó gbogbo aṣọ Nàìjíríà yìí tí wọ́n lọ tí wọ́n mú wá tí wọ́n ń bọ̀ ímpọ́ọ̀tì aṣọ wa wọ́n ń bọ̀ ímpọ́ọ̀tì láti ìlú òyìnbó wa pé aṣọ ní ó lò ní 100 years kò ní tán wọ́n ń tàn wọ́n ni bọ́lá ń bá lo orí òhò kan yìí orí òhò kan yìí láyé.
Allah.
Àfikún ojú kò jẹ́ ipò ayé ẹni àbá fún òun la fún.
Fa'amaluka.
Afábùlà Aziz ẹni àbá fún la fún.
Akramakallah.
Baba Mubarak ọdún kẹlẹ̀ ń ṣe wọn bá.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ kan lè ò tí tẹ̀yìn lọ́wọ́.
Wàláì.
Níjọ́ kan lè mọ̀ pé yóò tẹ̀yìn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Òun lẹ̀ tí wọ́n á ń lò yìí nígbà bá tún wá yá Ọlọ́run ní jẹ́ ráre.
Àmín.
Ẹ̀ bá lọ́dún 10 bẹ́ẹ̀ nígbà bá yẹ lẹ́gbẹ̀ẹ́ wọ́n ní gómìnà àná. Ẹ̀rí àwọn gọ́fúnà kan wọ́n ń pè gọ́fúnà àná. Ẹ wà di fọ́mà. Àwọn àtijẹ́ta wọ́n jòkó wọ̀nyí bá àwọn àtijẹ́ta. Kí ló wá dé tẹ̀ ẹ máa bínú pẹ̀ jẹ́jẹ̀ta mọ́ ẹ máa jó ní. Ọlọ́run níjẹta òun ní tiyín níjẹta mo fi tiyín sí òní nì. Bàbá Mubarak ní tòní. Àwọn àfa Ọlọ́run bùn wa ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Nígbà Ọlọ́run bá àwọn àfa ní nǹkan tán ó tún wá fáwọn ọba. Gbogbo gómìnà tó bá jẹ ẹ máa kú ẹ máa bá ń bẹ ẹ sì máa fi ilẹ̀ bẹ̀. Àmọ́ àwọn àfa ńgbà báyìí wọn lọ́ba wọ àjà àwọn tó máa tọ́ra àwọn ọba ọwọ́ àjà mọ lọ́wọ́ àjà kọ ẹ túfọ̀ sílì lógún. Ọba kú ìjọba kú. Bí àṣọ orin tí wọ́n kọ láyé nìsín máa ní ẹ lọ sẹ́ńpẹ́. Àtúnwárí sọ́nà mi létí kìíní mu. Àtúnwárí nbẹlẹ́gbẹ̀ẹ́ mi mo sì fi ọ̀rọ̀ mi létí kìíní ni. Wọ́n sáré pé sẹ́ńpẹ́ bẹ́ẹ̀ nínú kìíní kẹtọ́ dáná ṣàlàyé ní àtúnwárí ń de mi mọ̀ pa ọ́ lọ́sẹ̀ ń de. Ń de mi wí kọ́ yanjú.
Ó dáa, eléyìí màmá ẹsẹ̀ ń pẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọmọ ìlà ń bá wí ẹ̀yin màmá ẹsẹ̀.
Ẹ dákun Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bukálukú ní tiẹ̀ èèyàn gbọ́dọ̀ pa náà nìkan. Bàbá Mubarak Ọlọ́run ṣeun.
Alhamdulillah.
Ntọ́lọ́run retí náà lẹ́wí ni Ọlọ́run wa ní jẹ́ ẹ̀sìn sẹ́ńbẹ̀.
Àmín.
Ẹ̀rí yẹ̀sà alifata èèyàn máa lọ yóò máa bọ̀.
Liumuri.
Bọ́yọ̀ fẹ́ kọ́lé, bọ́yọ̀ fẹ́ lówó, bọ́yọ̀ fẹ́ lọ́lá, bọ́yọ̀ fẹ́ jọba, bọ́yọ̀ fẹ́ máa bọ̀ kílì ọmọ ọ̀rọ̀ yóò máa sáré torí nǹkan ni.
Laysa yudrikuha.
Àfa nínú destiny rẹ̀ láyé kò sì ní rí tí ń wà ní.
La yantahi zaka hatta yantahi al-adharu.
Kò títí ń lé ní kò ní rí bá kò ní rí ṣe títí yóò fi kó láyé kò sì mà.
Falmar'u masha.
Ẹ wọ́n èèyàn yóò máa sẹ̀mí láyé yóò máa live yóò máa mí lókè yóò máa mí lọlẹ̀.
Mamdudu lahu amalu.
Dáyàrí rẹ̀ ó sì kún 19 kínní máa ṣe báyìí tọ́ba wa di 19 kínní àwọn ọmọ ìyàwó àkó wọn lẹ̀ ká máa lọlé ọkọ wọn. Brọ́dà àwọn náà kó wọn náà ṣe ìyàwó èyí tó wà yunifásitì yẹn òun lọ lóyìnbó ọlọ́wọ́n ọmọ wòran rẹ̀.
Wan-nafsu wahidatu wal-hammu tantazir.
Lórí ẹ̀mí kan oṣù yìí ẹrù tẹ́dá dìlé lérí n bá kó gọ́fúnà ń di sínétọ̀ n bá tún kó sínétọ̀ tó máa fẹ́ kí n jẹ mínísítà n bá kó mínísítà tó máa fẹ́ kí n wá jẹ àmbásẹ́dọ̀ tí Ọlọ́run ó sì máa wá wẹ̀ dáná pé èyí tó jẹmọ́ láyé lọ ń jẹ yìí ó tún wá ní bá dáadáa kó bẹ̀.
Allah.
Ẹlòmíì ó rí kò tán ìtàn Abú ní ẹgbẹ̀yìn Ọlọ́run ò ní jẹ́ ìtàn Abú gbẹ̀yìn.
Àmín.
Ẹlòmíì ó sì lé ipò kò ní rí nígbà tá àjẹ́ ọmọ kádàrá pé bóun bá rí òun ọ̀sàgbá kò ń di ẹ̀ yóò sì tún máa sáré bóun fẹ́ rí náà.
Kádàrá ní dá gbogbo ẹ̀ lẹ̀, àìmọ̀ kádàrá. Ìní mágàjì fi wá mágàjì pàfi tó ń bá rí. Ní fi pé bọ́n ọba sì rí, òun ọ̀ da gbogbo lérú. Àìmọ̀ kádàrá ni, ọba yìí kọ́ mọ kádàrá níbi tó bá wà nísìnyí, yóò jòkó jẹ́ pé aa òye mágàjì ìjẹ́ ìfilẹ̀ ń wọ̀n jẹ́ mọ́.
Allah.
Àmọ́ àjẹ́ ọmọ afábùlà Aziz àbá ni mo wá pé bàbá wa ẹ̀yin tẹ́ jẹ́ bí.
ألا
Bàbá wa Mubaraku ẹ̀tẹ́tí.
ألا
Gbogbo ẹ̀yin executives ẹ̀tẹ́tí.
يا أمراء هذه الجماعة.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aláṣẹ fún ẹgbẹ́ ANTP ní Ọ̀ṣun State. Ọ̀dọ̀ wọ̀nyí.
هذا زمانكم.
Bàbá Mubaraku àsìkò yín ni.
هذا زمانكم.
Bàbá wa Mubarak Abdulaziz àsìkò yín ni fún ANTP lọ́sùn.
كيف لا تبطلوها.
Gbogbo aré tá a fẹ́ kẹ́ ẹ máa sáré rí ANTP lọ́sùn ní kó má bàjẹ́ o.
والبر لا يبلى.
Oore tẹ́ ẹ bá ṣe fẹ́ gbẹ́ yìí lẹ́nu gbàtẹ́ wà ń bẹ́ yìí bàbá wa Mubarak Abdulaziz gọ́fúnà ANTP lọ́sùn. Oore tẹ́ ẹ bá ṣe fún wa báyìí láàyè bùlà kò ní gbó.
والذنب لا ينسى.
Ẹ̀ṣẹ̀ tẹ́ da bá sì ṣẹ̀ Ọlọ́run ò gbàgbé o.
والديان لا يموت.
Ẹ̀sìn rẹ̀ san òun èkú.
والإنسان
Ẹ wá ara wọn ọmọ anábẹ́ Ádámà.
ينصرون حسناتكم.
Wọ́n ń wo dáadáa tẹ́ ẹ bá ṣe.
وسيئاتكم.
Dáadáa yín tọ́mọ Ádámà bá rí wọn ò ní sọ. Pàṣẹ yìí á ti kún wọn tún wá ń wo ǹjẹ́ ẹ sì ṣe Ọlọ́run ò ní jẹ́ ẹ sì ṣe. Tábà wá ráyè ṣe kan kékeré òun ni wọ́n wà wọ́n mọ́ o.
وصبركم.
Wọ́n tún máa wá fi gígùn yín ìjọ ní sùúrù ẹ sọ̀rọ̀ báyìí ṣé Mubaraku ní sùúrù ẹ fi nǹkan gun ṣé gómìnà wa ní sùúrù. Gbogbo àwọn máa ṣe o.
وكرمكم.
Wọ́n tún máa wá sẹ̀yìn ìjọ lè bínú bóyá yóò bínú àbí ò ní bínú torí wọ́n lágbà tí èbínú ní kíní kan ṣe ẹ jẹ́ àṣẹ nǹkan bínú bóyá yóò bínú gbogbo ẹni wọ́n wò.
فقال النبي ما من قوم.
Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ah, ẹ sì jẹ́ màlápẹ̀ sí ńlọrin.
صلى الله عليه وسلم.
Ànábì ní kò sínú ìjọ kan.
عملوا بالمعاصي.
Tí ń bá ń tí àbá tó yẹ pé gbogbo sẹ́ tí ń ṣe ẹ̀ṣẹ̀ níbi ń ṣiṣẹ́.
أي سارق.
Àbí wọ́n ń jalè ara wọn nú ẹgbẹ́.
أو حسد.
Àbí wọ́n ń ṣe kéta ara wọn nú ẹgbẹ́.
أو ظلم.
Àbí wọ́n ń ṣàbòsí fúnra ara wọn nú ẹgbẹ́.
أو غيبة.
Àbí wọ́n ń sọ̀rọ̀ ara wọn lẹ́yìn nú ẹgbẹ́. Àwọn kankan bẹ tó lágbára tó bá dábọ̀ kàkún. Ẹ̀rí ká máa sọ̀rọ̀ ara wa lẹ́yìn. Ọlágbára wọn ju Ọlọ́run tó àlùkìyámà. Àwa tá a máa sọ̀rọ̀ ara wa lẹ́yìn tá a máa gbé Ọlọ́run mo túbá o. Ọlọ́run ní kò tí ì kan mo túbá ó di jọ́ àlùkìyámà. Ń pè ọ́ ń pè ń tọ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Tó bá fẹ́rí jìn ọ́ èmi Ọlọ́run náà fẹ́rí jìn ọ́.
Wọ́n lélẹ̀ mọ́gbó.
Bí ó bá sì fẹ́rí jìn ọ́ èmi Ọlọ́run náà fẹ́rí jìn ọ́. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ pọ̀, ẹ̀ṣẹ̀ ní ọ̀já níláárí láyé tá a wà nù ẹ̀. Ẹ̀ṣẹ̀ ní ọ̀já níláárí láyé tá a wà nù ẹ̀. Ẹ̀wò tá à ń dáwò láyé nísìn. Ńgbà ọkùnrin kan ṣoṣo, ọkùnrin kan ṣoṣo sẹ́ ń fẹ́ ọ̀rẹ́ méjì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ méjì tí tó wá ń fẹ́ àwọn náà wá ń sọ fúnra wọn pé lọ́nàjà tiẹ̀ o, èmi náà nájà tèmi. Ọ̀rẹ́ méjì bá bí ọmọ ìyá. Ńgbà tó wá lọ́rẹ́ méjì, ẹ̀gbọ́n àtàbúrò wa ń kọ́ ọmọ ìyá kan náà. Ọkùnrin ò tún wá mọ̀ pé òun ti ń rọ́ọ̀lù jáànámà, ó ní à òun ṣe mọ́ darí kan ni. Ń rún ẹ̀gbọ́n, ń sì tún rún àbúrò. Ẹlòmíì tún wá burú bí ó gbóná dé, ń rún ìyá, ń tún wá rún ọmọ tí ìyá rán sí. Wọn á pé má sọ fún yẹ o, ọmọ náà sọ fún yà. Ẹ ní pé kéèsì ń bẹ wájú Ọlọ́run jọ àlùkìyámà.
Allah.
Ẹjọ́ ń bẹ wájú Ọlọ́run, gbogbo ẹni bá jẹ́ mùsùlùmí, ẹ dákun ẹ máa rántí kírun kẹ́ ẹ máa tú bẹ́ẹ̀ sẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run ò ní feríjìn láyé, ànábì júwe wọn fún wa, ǹjẹ́ àwọn wo òun lẹ́ni tọ́nà tí ẹ̀ṣẹ̀ tuntun wá rẹ́rìn. Ọ̀ràn ti kó o ti rún ọmọ ìyá méjì rí, o tún wá rẹ́rìn pé ha when I was a young boy, Abba amọ̀dánkan wo ní mọ́tà àti bàtírílì ìyá kan ló bí wọn. Ah, mo try that guess. Ah, Ọlọ́run níbo tí ń rẹ́, ànábì níbo tí ń rẹ́rìn ni.
Sallallahu alayhi wa sallam.
Kò sí dáríjì fún ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Àjẹkẹ́rù ọba yẹn ni wípé wọ Ọlọ́run ṣáàrọ̀ náà lọ́wọ́jú rẹ̀ jọ́ àlùkìyámọ̀ báyìí. Láti gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ yìí. Wòye oyún tó yọ, wòye oyún tó ṣẹ́, wòye ẹni wọ́n fẹ́ patọ́ tọ́ka rẹ̀, wòye ẹni wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ tó ojú ìbí wọn ti rí. Ọ̀ràn tí ni bọ́ọ̀ máa rántí ẹ̀ṣẹ̀ máa túbá ni wọ́n máa yá mi. Ọ̀nà wo la fẹ́ gbà? Bàbá wa dọ̀wọ́ yẹn lọ́wọ́ bá yẹn tukọ̀ yín já.
Àmín. أو نمامة.
Fófó.
ولا حب بينهم.
Bẹ́ẹ̀ bá wá ń sẹ́gbẹ́ báyìí bí ọba sì fẹ́ láàrin ẹgbẹ́ yìí.
وفي من يقدر.
Ń sẹ́ ń bẹ nínú àwọn tá à ń wí tó ṣe pé wọ́n lágbára àti dànkanrú.
أن ينكر عليه.
Ibẹ̀ nínú àwọn míì bẹ́ẹ̀ ti kẹ́gbẹ́jọ yìí wọ́n lágbára àti kọ́ńtì ń bá ń ṣẹlẹ̀ láì dáa.
فلم يفعلوا.
Àmọ́ wọn ò ní í ṣe wọ́n pẹ́ ń tọ́já ṣáájú ni àwọn wá bí ó ti ṣe ṣubú.
Allah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń bẹ́ ń di irú nǹkan bá nìyẹn kó ń bẹ̀ torí kẹ́ lè bá a dá alábọ̀ torí kẹ́ lè bá a láti bọ̀ tán.
وأما أتباعي.
Ẹ̀yin tẹ́ wájọ́ mi gbẹ́.
الأمر من الأعلى.
Àṣẹ bàbá wa Mubarak Abdulaziz, Alhaji Mubarak Abdulaziz, olùkọ́ anabi nufa.
Sallallahu alaihi wasallam.
Anabi níjẹ́ Mubarak.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa Alhaji Mubarak Abdulaziz, àwọn ni gómìnà fún ẹgbẹ́ ANTP lọ́sùn báyìí ti lé toko káfàtà. Àṣẹ tí wọ́n bá pa òkè ló ti wá.
فاتبعونهم.
Àṣẹ Mubaraku àfikẹ́ tẹ̀lé asọ̀rọ̀ kinu asọ̀rọ̀ kí ANTP lọ́sùn ni government house ANTP lọ́sùn lójókòó yìí. Àṣẹ tó bá wá látọ̀dọ̀ wọn ó ṣe déédéé àṣẹ tó wá látọ̀dọ̀ Arẹ́gbẹ́ṣọlá fẹ́gbẹ́ ANTP. Bẹ́ẹ̀ bá pọ̀ tí máa ń pé ọ̀pá tiẹ̀ ní ọ̀jẹ̀ ìyà ọ̀jẹ̀ ìyà àfi bẹ́gbẹ́ yìí ọba jẹ́gbẹ́ kan tó wá lágbára ló kù. Yà gómìnà ń sọ̀rọ̀ ń gbọ́ wọn lẹ́nu dọ̀bálẹ̀ àbá yọ ọ́ kú ò sí láàrin wa mọ́ dandan nu àlà amúrù mi nàlẹ́ àlà òkè làṣẹ ń ti wá.
فاتبعونهم.
Ẹ tẹ̀lé àṣẹ wọn. Ọlọ́run náà jẹ́rìí irú ọ̀rọ̀ báwọn náà Al-Kùránì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tá a bá fi jẹ́ aláṣẹ láyé ẹ gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ wọn ni ẹ̀rí ni. Àti ńlá wà àti rasúlà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo ṣe bẹ́ẹ̀ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ tẹ̀lé àṣẹ bàbá wa Mubaraku wọn ọ̀pẹ́ tẹ̀lé ẹ tún wá jẹ́ mú jegejege ẹ tún fi kún kíákíá.
أطيعوا الله.
Ọlọ́run ẹ tẹ̀lé àṣẹ mi Ọlọ́run.
وأطيعوا الرسول.
Ẹ sì tẹ̀lé àṣẹ òjíṣẹ́ mi tí mo rán sí yín.
وأولي الأمر منكم.
Àṣẹ àwọn aláṣẹ nínú yín ẹ gbọ́dọ̀ tẹ̀lé, ìbá wa ẹ gbọ́dọ̀ jù ní, àṣẹ wa ẹ gbọ́dọ̀ tẹ̀lé, òfin wa ẹ gbọ́dọ̀ kọjá ẹ̀, ààlà wa ẹ gbọ́dọ̀ tayọ ẹ̀, ìlérí wọn ẹ gbọ́dọ̀ máa mú sẹ́ni. Bọ́lá ti ń bá a bọ̀ nù. Àti ńlọ́.
أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم.
Ẹ sì máa lọ wádìí bàbá Mubaraku, ẹ má wo pé nìkan di ọ̀tẹ̀, a lè pọ̀ báyìí kámọ́rẹ́ lè rí ibù.
Bẹ́ẹ̀ni.
Ìkànnù àwọn àlùfáà Ọlọ́run bọ̀ alálùbáríkà rẹ̀.
آمين.
Ń bọ̀rọ̀ rẹ̀ bọ̀ látòkè.
ألا سامننت.
Ẹ máa gbọ́.
وهذا غزلت وهذا أنت وذا لم تعين ما شئت كان وإن لم أشاء وما شئت إن لم تشاء لم يكن.
Ọlọ́tẹ̀. Ọlọ́tẹ̀ títí wá ń ṣe bí ìgbà tó wọn ọ̀sọ̀tẹ̀ ọ̀nbátara rẹ̀ jẹ́.
خلقت العباد
Ọ̀fẹ̀jẹ̀ sínú òun sì ń wá tutọ́ funfun jáde eré rẹ̀ yí.
على ما علمت ففي العلم يجري الفتى والمزين فمنه شقي ومنه سعيد ومنه قبيح ومنه حسن.
Tó. Ibi à ń lọ Ibi à ń lọ. Bàbá wa Alhaji Mubarak Abdulaziz, gọ́vùnà fún gbogbo àwa ANTP lọ́sùn yányá àtẹ̀yàn kúkúrú ẹ̀yin gómìnà wa àfi tí ọba panilẹ́rìn lọ́sẹ̀kù èèyàn gíga ẹ̀yin gómìnà wa lọ́sùn àfi tí ọba pa ìdálẹ́rìn lọ́sẹ̀kù oṣó tí ń panilẹ́rìn ẹ̀yin gómìnà wa bí ọba fẹ́ jósó mọ́ kó lóun ọgbà fún yín rárá àjẹ́ tí ń bá ń ṣe tíátà lọ́sùn ẹ̀yin gómìnà wa báwa lóun ọgbà yóò kà aago 1 ọ̀sán yóò gbé láńtà yóò mọ̀ wọ́n máa di ẹni roundabout.
خلقت العباد على ما علمت ففي العلم يجري الفتى والمزين.
A ṣé ńjọ́ mi ojú kọ́ ni àdírẹ́sì èèyàn? Ojú ẹlòmíì lè le, ojú ẹlòmíì ò lè bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ kọ́dá ẹ̀rín rẹ̀ gan kòrò, ó sì lè jẹ́ èèyàn. Ẹlòmíì ó sì dá lójú pé ah, tọ́ba dúró mi sàkíní ó ojú wọn rẹ̀ ah, àtọ̀kọ́kọ́ lójú wọn ti máa ń wà òun náà wọ́n rẹ́ni pé oh my dear sister, báwo ni? Ha, irú ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n burú púpọ̀.
فمنهم شقي ومنهم سعيد.
Ntọ́jà tó bá mi lẹ́rù báwọn ẹ̀rí bẹ́gbẹ́ ti pọ̀ tó yìí, bẹ́ẹ̀ ń bá ń kó yàn án jẹ, tẹ́ bá wá wẹ̀yìn báyìí, Ọlọ́run ni ẹ máa pè ń bẹ nu wọn tí ọ̀fẹ́ yí ẹ̀yàn ọlọ́tẹ̀ ọ wà. Bẹ́gbẹ́ ti pọ̀ tó yìí, ẹ gbọ́dọ̀ ní ọlọ́tẹ̀. Àwọn kan bẹ wọ́n mọ̀ dìtẹ̀ ni Imam Shafi níbẹ̀ bá mọ̀rú wọn, Ọlọ́run bọ́ alábàárìkà Imam Shafi. Ó ní bẹ́ẹ̀ yẹn bá pọ̀ bá ti pọ̀ yìí fàmí ní wọ́n ń ṣe kíyàn eléyìí bọ́ wà nù ọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní dàmọ́ o. Ó lè sọ̀rọ̀ kan náà kọ́ pé ẹ jọ ẹ ṣá gómìnà alátẹ̀wọ́. Eléyìí ọlọ́tẹ̀ nù wá. Òun náà lè lérí ọlọ́tẹ̀. Òun náà lè ọ̀gá wọn. Òun náà ní ń dáná kọ́bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun náà ní lu ìlú kọ́dàrú. Òun náà ní lu ìlú kó ṣubú.
Allah.
Òun náà ní lu ìlú kọ́ bọ́ọ̀lẹ̀ kó fọyányán kó túká.
فمنهم شقي.
Ìbẹ̀nu àwọn tá a máa kó jẹ eléri ibú ọlọ́mọdé wọn lágbára lérí.
ومنهم سعيد.
Ìsì ń bẹ́nu wọn àwọn eléríire, eléríire ń bẹ́nu àwọn téèyàn ń kó jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní kọ́lọ́ ń jẹ́ pọ̀ nù ọmọ ẹgbẹ́ ANTP.
Àmín.
Àwọn kan bẹ abániwọ̀ràn bá rí dá. Àwọn níta alákọ̀ọ́kọ́ ni àwọn eléri ibú èèyàn.
فمنهم شقي ومنهم سعيد.
Eléríire ó sì máa bẹ́nu àwọn tẹ́ ń dá jẹ nínú àwọn eléríire wọn làwọn wà nísìn. Gbogbo àwọn tá a dúró tì í tá a fẹ́ kẹ́ ṣubú yìí, àwọn tá a dúró tì í tá a fẹ́ kábùkù ọkàn yìí, àwọn tá a dúró tì í tá a fẹ́ kí nǹkan kan ṣe yìí láburú, àwọn eléríire tá a bá ń wí.
Allah.
Bí wọn náà bá ti dúró ti gómìnà yìí pẹ̀lú gbogbo onú kan kankan, ìwọ náà ti mọ̀ pé ń bẹ nínú eléríire. Àmọ́ tó ń bá ti ń bẹ nínú ẹni tí ń dì fún un pé kí ni àmọ́ òbí ó ti ṣe ọlọ́tẹ̀ ní ọ̀nù wọn náà ò ní ga.
فمنهم شقي.
Eléyìí ibú ọmọ abẹ́ nu wọn.
ومنهم سعيد.
Eléríire ó sì máa wà ń bẹ̀.
ومنهم قبيح.
Ẹni ó yá ẹni ó bu rẹwà ọmọ wà nù wọn.
ومنهم حسن.
Ẹni ó sì yá ìkànnì ọmọ wà nù wọn. Ọlọ́run ti ń tó bọ́nu bàbá wa. Àwa dọ̀wọ́ yín. Àti ìwùláhà lọ́lọ́run wí ẹ̀tẹ̀lé mi Ọlọ́run. Wà àti ìwùrọ̀sùlà ẹ sì tẹ̀lé àwọn òjíṣẹ́ mi. Wà ulil amri minkum. Àwọn tí ń bá fi sálásẹ̀ lé yín lérí inú ilé ni, nílùú ni, ládùúgbò ni, láwùjọ ni, society kan ni, ẹni bá fi ṣe lérí yín Ọlọ́run ni ẹ gbà fún. Bẹ́ẹ̀ bá gbà fún, òun kọ́ lẹ̀ gbà fún, èmi Ọlọ́run tí mo yàn lẹ̀ gbà fún. Torí njọ́ títí bẹ́ẹ̀ nù ya rẹ̀ ni mo ti ní yóò jẹ́lé rí láyé. Bẹ́ẹ̀ bá lé èmi Ọlọ́run lẹ̀ ń lé. Bẹ́ẹ̀ bá bu èmi Ọlọ́run lẹ̀ ń bú. Bẹ́ẹ̀ bá ń wá kó ṣubú èmi Ọlọ́run lẹ̀ ń bá wí ni. Bẹ́ẹ̀ bá yìí ti ń wá kẹ́ni tẹ́mi Ọlọ́run gbé sípò ṣubú, ẹ̀yin lẹ́ ṣubú, èmi Ọlọ́run ò ní gbà. Ń ó dì mú kò ní ṣubú. Bàbá wa, Ọlọ́run ó kùn yín.
Àmín.
Ọlọ́run ò ní fi kankan ṣe yín.
Àmín.
Alibarika ọ̀la tàlẹ́ Muhammad.
Àmín.
Ẹ máa wá sọ fún gbogbo ẹni tó bá lọ́wọ́ nù pé ẹgbẹ́ yìí kò ní lọ títí, ẹ máa wí fún wọn. Ẹ máa sọ fún gbogbo ẹni tí bá ń pé ẹgbẹ́ yìí á máa wo ibi tẹ́ bàdé tẹ́ ẹ fi tiwa ṣe, ẹ máa wí fún wọn pé sáwọn ń jẹ́ Ọlọ́run ni. Ẹni ọmọ bẹ̀rẹ̀ ẹ̀dá tó sì tún lè mọ̀ parí ẹ̀, òun náà lọ́lọ́run.
Allah.
Ń bọ̀ Ọlọ́run fẹ́ ṣe kísà fẹ́ dà á bí ma á mọ̀ bẹ̀rẹ̀ ọmọ wa, á tún máa bẹ̀rẹ̀ ọmọ ọlọ́mọdé á mọ̀ parí ẹ̀ o. Ẹ òbí Ọlọ́run ti yí nǹkan padà fẹ́ dà. Á bí ma mọ̀ bẹ̀rẹ̀ á mọ̀ tọ́, á mọ̀ tọ́, yọ lọ primary, ogun primary, yọ lọ secondary school. Tó bá kó ní secondary school, yọ lọ high institution. Tó bá kó ní high institution, yóò tún lọ́run fẹ́ ṣe kíníkan master ẹ̀ òun fẹ́ gba kíníkan PhD. Ọlọ́run ó sì mọ̀ wòran. Ààrẹ bẹ́ẹ̀ náà ká má mọ̀ parí ẹ̀ láàmú sáré. Ọmọ ọmọ wa bẹ̀rẹ̀ òun kó wọn mọ̀ parí tiwa. La ilaha illallah Muhammad. Èpè kan bẹ, èpè tó lé ní. Àmọ́ lọ́dọ̀ àwa abiyamọ gidi kò lè rárá, ẹ̀rí làá fi rín pé wọ́n lọ́n pa mí kó tó pọ̀ mọ́ mi. Báyẹn ti dùn tó yìí, èyí ó sì máa bẹ lọ́n kó lọ́n pa òun kó tó pọ̀ mọ́.
Allah.
Ẹ sì wo bó ti dùn tó.
Bẹ́ẹ̀ni.
Àṣegùn ni, ègún ni. Báwa ti wí hun, ọmọ òun náà bóun náà bá tún bímọ, òun náà tún wí tiẹ̀. Ìwọ Ọlọ́run bẹ́ẹ̀ mi ti gbẹ̀yìn bàbá mi. Yẹ́lẹ̀ yìí náà gbẹ̀yìn èmi o. Àṣé kò sí nǹkan kan lára ayé. Àṣé kò sí nǹkan kan lára ayé. Gbogbo ẹni ọba wáyé tá a bá ní ó bímọ, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá mi lẹ́kọ̀ọ́, ẹ̀ ń kó ti kú. Ẹ sì fẹ́ pẹ́ nìkan lẹ́ẹ̀kan ní ọmọ ìyá mi lẹ́kọ̀ọ́ kọ́ wá dá wa lára yá. Ṣé ìyá mi lẹ́kọ̀ọ́ wá kú nù? Ebẹ́jẹ̀ rẹ̀ ní sọ̀rọ̀. Ẹni Ọlọ́run bá ti kù lọ́mọ láyé ọ̀rọ̀ ayé wa.
Ẹni tí ò bímọ nìkan ní kọ́lọ́wọ́n ṣàánú wọn. Ọmọ ní nǹkan bàbá Mubaraku kò tẹ́ bí Ọlọ́run jẹ́ wọn ga jù yín lọ láyé.
آمين.
Ọlá Qur'anul Azim.
آمين.
Jẹ́ n parí ọ̀rọ̀ nìkan ní bàbá lọ́lé.
ثم عليكم بالدعاء.
Bàbá wa àwa dọ̀wọ́ yín pẹ̀lú àdúrà.
على جماعتكم.
Àdúrà tí mo lọ dọ̀wọ́ yín òun ni lórí ẹgbẹ́ ANTP lọ́sùn ká àgbéga ni kó máa bá wọn. Ẹ rí bẹ́ẹ̀ bá pe Pasuma lónìí kò tó bẹ́ẹ̀ kókó wọn ni wá. Yọ wá yẹ bá ti fún lówó ẹ̀. Bẹ́ẹ̀ pe Saheed Òṣùpá yọ wá. Bẹ́ẹ̀ pàtà ńláńlá yọ wá. Bẹ́ẹ̀ pé kékeré inú wọn yọ wá. Kò sí ìtẹ́gbẹ́ lórí owó ni wọ́n ń bọ̀ nù. Bóun náà báyìí ti dé yìí, Ọlọ́run wá kọ́ yín máa ṣe púpọ̀. Ẹ lọ pé mùsùlùmí ni yín. Àwọn Kírísítẹ́nì ara yín náà lọ pé Kírísítẹ́nì làwọn, pé Jésù bá ṣe nǹkan fún yàn, á dúpẹ́ fún Jésù ni. Gbogbo Kírísítẹ́nì tí ń bẹ láàrin ANTP, Holy Ghost fire, fire your enemy.
Amen.
Àwọn náà rò pé ọ yẹ bẹ́ẹ̀ pé yẹn á dúpẹ́ bọ́lọ́run ni, bọ́lọ́run kan yìí náà ni gbogbo wa ń dòrì ká. Wọ́n ti wò bọ́lọ́run yẹ kéèyàn ó dúpẹ́ ni. Tọ́ba yìí pé discrimination bá ń bẹ pé àhàhà àwọn ọgbà Kírísítẹ́nì ò ní gbà káwọn bá wa jókòó wá sí.
Bẹ́ẹ̀ni.
Kírísítẹ́nì bẹ́ẹ̀ yàn tí ń gbọ́ wá sí nísìn. Ó lè dọ́là àárín inú wọn tẹ́ mọ̀ jẹ́ Dáúdà. Ó lè dọ́là àárín inú wọn tẹ́ mọ̀ jẹ́ Musa.
Àmín.
Kọ́dà ẹni tí ọbẹ̀ sinmi jẹ́ tí ọmọ jẹ́ Buhari Musa ń bẹ nínú wọn nísìn.
Àmín.
So kò síjà láàrin wa. Ìlú tó dájú láyé ìlú Nàìjíríà ni. Àwọn ilẹ̀ iná jọ́ọ̀sì kankan ni wọ́n ń bára dáadáa tí wọ́n kì í bẹ̀ ni kò sí tọ́ka wá sálẹ̀ yíyà yìí. À ń bára wá sí lọ́nu. Àwọn ìyá ìná ti ń gbélé wa. Ọba àdìjọ Kírísímẹ́sì wọ́n ti mọ̀ pé àní jẹun. Aláàjì ẹ̀ láwọn ọmọ yẹn wá bá wa dúró yìí wà ní ẹ̀ lọ́ bá wa dúró, wọ́n fẹ́ ká jẹun ọdún yìí. Wọn bí akọ oúnjẹ ẹlẹ̀ ní ẹ̀ lọ́ bá wa dúró.
Allah.
Ẹ bá tó wá dúró, àwa náà ti gẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí bọ́nu. Àwa jẹ́ pẹ̀lú ìfẹ́, àwọn náà pé ìrẹsì Aláàjì ń jẹ́ ń ta yìí. Àwọn náà jókòó tì wọ́n, á jẹun. Ẹn ta lọ́lọ́run fi hàn pé ń bẹnu wọn tí ò ní kírun. Kò sí à ń jà abá ti bára wa ṣe. Ebi Muslim àti Christian lájọ sẹgbẹ́ yìí nísìn. Èyí ṣe tá àwa jà. Ìfẹ́ tá a fi kóra wa jọ tá a fi jà nítorí ẹ̀sìn ẹjẹ́ àfi máa bá lọ. Ẹ̀tọ́ bá jọ́ lọ́tẹ̀ ẹ̀ lè yọ wọ́n dànù ni. Erusu kan bá yán jẹ́ ni. Máa lọ ọ̀dàbọ̀ wọ́n bà wá jẹ́. Ó ti tàn ẹ̀ sì máa bẹ́gbẹ́ lọ ẹgbẹ́ máa dùn lọ. Kọ́dà bó ṣe nu fámìlì. Bàbá Isa ayọ̀ lẹ́bí. Má dẹ̀bí irú. Tọ́lọ̀ wọn fẹ́ kẹ́ bí ó dàrú. Ayọ̀ lé fámìlì wa. Kọ́ máa lọ. Ẹ sì máa wá gbádùn gbèsè ayé. Nítọ́lọ́ ń fẹ́nu. Alẹ́ ikùn bẹ tó a ọ̀dọ̀ wọ̀nyí pẹ̀lú àdúrà bàbá ẹ tún máa kára má sì kí. Bẹ́ẹ̀ bá pe pàṣẹ wáyé lónìí tí máa ń kọrin ẹ̀ tani wà lé. Nígbà tí máa ń kọrin ẹ̀ tó múra kankankan. Tìpẹ́rẹ́ àbólì tó dàbí Èkó òkun lé àmàmà. Sẹ́wà gbé òǹde ni.
Allah.
Daniel wà gbé kóńde. Ẹ sì máa náwó gbogbo ó sì máa dùn lọ. Àmọ́ Ọlọ́run wá kọ́ yín máa ṣe. Ẹ wá ń wò pé àbórí àfa àkéwùgbadé. Wọ́n wá ń wò pé ibọ́ Ọlọ́run ló kó wa jọ. Òun ló sì ní a máa gòkè bá àti gòkè yìí. Ọlọ́run ní ẹja fi bẹ̀rẹ̀ ní ẹja fi sí ọ̀parí ká fi sí gbogbo ẹ̀. Ọlọ́run tó kọ́ yín máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jọ́ kọ ANTP lọ́sùn yìí àti gbogbo Nàìjíríà. Ọlọ́run ò ní jọ́ kọ yín ọjà mu.
Àmín.
Ẹni ọba sì dà yín rú Ọlọ́run ò ní jọ́ láyìí kò ní wọnú ẹgbẹ́ yìí.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Alaykum bidu'ai. Ọ̀dọ̀ wọ̀nyí pẹ̀lú àdúrà.
Wal khairu dama bid-du'a.
Ẹ sì ẹ̀rí oore ẹ tẹpẹlẹ mọ́ oore pẹ̀lú kẹ́ ẹ máa ṣàdúrà gbogbo ìgbà.
Wala yaruddu al-qada.
Kádàrá Ọlọ́run tọ́lọ̀ bá ti kọ mẹ́ẹ̀dá. Kádàrá Ọlọ́run tọ́lọ̀ bá ti kọ mẹ́ẹ̀dá kò lè yí padà o.
Illa du'a.
Lágbájá ó ṣe rí ibú bọ́ba lè ṣàdúrà ẹ̀yin àgbàlagbà Ọlọ́run ló bá ṣàdúrà kò ní ṣe rí ibú mọ́ o.
Illa du'a.
Lágbájá òní jẹ́yàn tí n bá ń bẹ̀ mí Ọlọ́run tí ọ̀já wọ́ yóò jẹ́yàn o.
Illa du'a.
Lágbájá ẹnu rẹ̀ ò ní tọrọ láyé tọ́ba múra sádùá tí ó fẹ̀mí Ọlọ́run lẹ̀ tó sì ní ẹ̀mí rẹ̀ mọ́sọ́mọ́nì kejì kò wù ẹsẹ̀ kankan ẹnu wọn tó wù lẹ́sẹ̀ ń sì ń túbà fẹ̀mí Ọlọ́run yóò mọ̀ débẹ̀.
Illa du'a.
Kò sí tó lè yí kádàrá padà bàbá wa Abdulaziz àfàdúrà.
Kama hukiya.
Gẹ́gẹ́ bí tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ tá a gbà wáyé.
Anna shaban.
Ọ̀dọ́mọkùnrin kan.
Kana yaqulu kathiran.
Lọ́pọ̀lọpọ̀ gbà yìí máa ń sọ ọ̀rọ̀ tá a fẹ́ wí.
Ya qadimal ihsani.
Tó bá fẹ́ pè Ọlọ́run yóò ní ìwọ Ọlọ́run mo pè wọ Ọlọ́run tí dáadáa rẹ ti wà tipẹ́.
Ihsin ilayya.
A ní ìwọ Ọlọ́run ṣe dáadáa rẹ fún mi.
Bi ihsanika alqadimi.
Pẹ̀lú oore rẹ tí ń ti ń bẹ dáadáa tipẹ́ ni.
Fasala an dhalika.
Bàbá wa Mubaraku Abdulaziz gómìnà àwa ANTP lọ́sùn àwọn yẹn bá ń bi ọmọkùnrin yìí wọ́n wá ń bi léèrè.
فقال كنت ألبس ثياب النساء.
Wọ́n lè ṣètò ọmọ ṣerú àdúrà ni ah ọ lè jẹ́ sọ àṣírí mi fún yín oríṣi orí kò tí ń wò kí èmọ̀ fẹ́ràn kí n máa wọṣọ obìnrin yín dírẹ́sì yín lo bra yín ṣe gbogbo ẹ̀ yín ṣe irun mi ọ̀sẹ̀ tó lè mọ̀ pé èmi èso obìnrin.
وآدر معهن في كل وليمة.
Ó ní gbogbo bí táwọn obìnrin bá ti wá ń ṣènáwó láyé èmi náà máa lọ ńgbà wọn òkú mọ̀ fọkùnrin ni mí.
لأنظر إليهن.
Ó ní tí ń jẹ́ mọ̀ ṣe bẹ́ẹ̀ òun ni pé kí n lè bá a máa rí hòhò àwọn obìnrin wò. Wọ́n ti mọ̀ wọ́n ti rò pé ebó mi lẹ́nu tó jòkó wọ́n pààrọ̀ aṣọ lójú mi wọ́n ṣe olóhùn máa wò pé yẹ́ ẹ̀wà ya ilé ìdí tó ìwọ Ọlọ́run àṣírí ni ọ̀gbọ́dọ̀ túkó bí ọkùnrin sì ní mí olóhùn òwò tẹni tí ẹ ṣe hẹ̀rì mọ̀ ká ẹnìkan náà ní sọ̀rọ̀ ilé yìí mú ìwọ Ọlọ́run. Ó ní gbogbo ẹ̀dá ẹ̀kọ́ kan lòun máa wò wọn ò sì mọ̀ pọ́kùnrin lòun.
فأدرى معهن في وليمة الأمير.
Ó ní lọ́jọ́ wàá ṣe òun wá bá wọn lọ bí ìnáwó kan.
فلما فرغ الوليمة.
Nígbà tí ń ku sáátà díẹ̀ kí wọ́n parí ìjókòó ìnáwó tá a lọ.
صاح خادم الأمير.
Ó ní alágogo ọba bá lọ gba ẹnu géètì ibi họ́ọ̀lù táwọn wà ní bá ń lọ agogo pé ẹ dúró ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde o.
احفظوا الباب.
Ọlọ́ni ọba ní kíkálukú ó dúró ẹ sì tilẹ̀kùn nìyẹn máa sọ ẹnu ọ̀nà ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde o.
فقد دالنا جوهرة.
Ọlọ́ba ní kí n sọ fún yín pé góòlù ọmọ ọba ọ̀sọ̀nù ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde.
فصار يفتشون النساء.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tú ara àwọn obìnrin kálukú tó wọ́n ń tú ara kálukú la ilaha illallah wọ́n ń tú ara kálukú bọ̀ gbogbo ẹni tí bá ń ṣàdúrà láyé tó bá gbàgbé tí ó máa ṣàdúrà pé wọ́n Ọlọ́run wọ́n tú àṣírí mi ò ọ̀rọ̀ ayé wa wọ́n ṣàdúrà kọ́ lọ́wọ́ wọ́n tú àṣírí rẹ̀ ni ẹ̀wọ̀n tá à ń ṣe tí wọ́n gbọ́dọ̀ bá wa ń bẹ̀ ni báwọn bá àlùbá ṣe tí wọ́n bá gbádùn ara wọn àwọn ni wọ́n wà mọ́tò ọba táwọn ọmọ kọlu sí àtàwọn ará bàbà fún wọn díẹ̀ ó sì súnmọ́ wọn kábíyèsí máa ń láì kẹ̀kẹ́ yìí ó slender ẹ̀kẹ́ ọba nígbà wọn tọ́yẹ kọ́ bó pé kí wọ́n ra mú ọba náà wà rẹ̀ ń ké ó gbádùn odidi kábíyèsí ló ń gbá lẹ́nu ẹ máa wọ ọba ẹni ọ̀rá yìí lò lọ́dọ̀ wọn láyé obìnrin bó ti wù kọ́ bó burú tó ẹnìkan ò lè wojú wọn àwọn obìnrin bẹ Ọlọ́run sọ lé fóbìnrin púpọ̀ níbi a bá ti sùn lóru nì obìnrin ọ̀lẹ́ obìnrin lè gbá yẹn lẹ́nu kábíyèsí ẹ mọ̀ yóò kàn ó lè lé ọba ẹ máa sùn dáadáa ẹgbẹ́ bẹ́ẹ̀ ti sasọ́lẹ̀ àwọn ọmọlẹ́ wa mú nǹkan bẹ́ẹ̀ di ebe bẹ́ẹ̀ ti máa sùn yìí wọ́n yẹ kọ́ bó obìnrin bọ́ bá yìí tó ọba náà tó máa ọgbàdùn lọ́ngbọ̀n ha lọ́ngbọ̀n lójú ọba ọba nùbá bẹ́ẹ̀ bá sì gba bẹ́ẹ̀ yọ dẹ wọn bẹ́ẹ̀ mi bá gbá ọba bẹ́ẹ̀ yọ dẹ wọn.
Allah.
Tọrọ ba lórí oṣó ọba lórí àjẹ́ bàbá wa ọlọ́nà ọ̀fọ̀ ọ̀sẹ̀ Èkìtì àjẹ́ ọ̀sán Èkìtì ẹ̀yìn lọ́ba wọn àjẹ́ lẹ́yìn náà ẹ ti dà jẹ́.
دالنا جوهرة.
Wọ́n bá ń wá góòlù ọmọ ọba kì í.
فصار يفتشون النساء.
Wọ́n ti wá dẹnu géètì ẹ̀yẹ́ ti fi tí mo ti fẹ́ ṣàdúrà nu àṣírí bò ní ẹ máa tọrọ ọlọ́wọ̀n ní àṣírí yín láyé bàbá ọkọ Mo gbádùn yín púpọ̀ pé wá tí ni ẹ pè ká ṣe wá sí a ọlọ́wọ̀n ní tú àṣírí yín.
Àmín. Àmín.
Wọ́n ọba bá ní kí wọ́n máa tú ara gbogbo àwọn obìnrin wọ́n bá ń tú.
Fa'ala.
Wọ́n ń tú. Wọ́n ń tú bọ̀ ẹni wọn bá ti lára ọ̀yá máa sọ̀rọ̀ ẹ̀kọ́ wọ padà ń búra kó fi kún padà pé nígbà tó kú ara bí gbogbo òun náà sì mọ kíní òun ṣe gbogbo ẹ̀ ṣe wá mú àwọn ṣe bóbìnrin ni wọ́n kọ́ ya madam ẹ̀yin náà bọ́ síbí ń bọ́ bẹ̀ tó bọ́ bẹ̀ dé ìwọ̀n àpòkọ lọ́hùn ni.
Fa'alamani rabbi hadha al-kalima.
Ó ní bọ̀ kẹ́ni kan sọ tí ó kàn mí Ọlọ́run wá nù mí ń gbólóhùn tí ń wí ni.
Ya qadir.
Wọ́n pẹ́ kọ́dí mal ihsani mo pe wọ́n lọ́wọ́ tí dáadáa rẹ ti ń bẹ̀ ti pẹ́ ó ní wọ́n ń pọ̀ lọ́hùn bẹ̀.
Ahsin ilayya.
Kí ló ń poṣó sí oṣó wọn lágbára? Ẹran nìkan wọ́n lè so ẹran nìkan ni wọ́n lè so mọ́lẹ̀. Kí ló ń poṣó? Bó o ti ń so ẹran àgbọ̀rọ̀ òun náà ń so. Kí ló so fẹ́ fi ọ́ ṣe? Ọlọ́run yóò pé. Ajíbọ́lá ọmọ ẹ̀dùn ẹ̀yìn wo lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run lọ́mọ yẹn Jíbọ́lá tí ń bẹ ń gbòòrò ní tí ọ̀. Ẹ̀yin wo lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ yóò dé tọ́ yẹn ń tọ́ yẹn ni. Òpin àjẹ́ ó tiẹ̀ pààyàn àjẹ́ lè pẹ́ nìkan mọ́nú ANTP yìí. Ọlọ́run ọmọ yẹ àjẹ́ tí ń sàjẹ́ níbẹ̀. Látara à ń sàjẹ́ ni àwọn kan ti dàjẹ́. Àjẹ́ kan ní lọ́ọ̀kan lọ́ọ̀yà gílẹ̀ ha ha.
Kí ló ń pàjẹ́ sí tó ọ̀pọ̀ lọ́hùn? Tá ń dàjẹ́ ẹnu pé má tọ́ wọn, má sì pé wọn ò sí.
Allah.
Tọ́ Ọlọ́run ní ha wọ́n bá ṣe pé kankan bẹ bàbá bàbá ẹ̀rí Ọlọ́run tó bá ṣe pé kankan bẹ tó lè yí kádàrí èmi Ọlọ́run padà ní ẹ̀yin àgbàlagbà làṣàbà kátì wò là áyínú ìkankan bá ń bẹ tó lè ṣáájú kádàrí èmi Ọlọ́run làṣàbà kátì wò là áyínú Ọlọ́run ní ìfún alágbára ni o àjẹ́ ọba ṣáájú ẹ̀.
Allah.
Bọ́ọ̀ bá pẹ́ẹ́nà dúdú ni mo so mọ́nú ilé àwọn àjẹ́ ó sì mọ̀ sọ fún pé àwa ti padà sẹ̀ funfun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ó sì sílẹ̀ kúrò tó ó sì kan funfun. Bọ́ọ̀ bá ní sun mo gbénu páànù yìí àjẹ́ ó sì máa pé ògbé sùn bẹ̀ èpo sun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ó sì sí páànù ó sì bẹ́ èpo sun. Ẹnìkan máa sọ̀rọ̀ tàyà pé yọ bà yẹ só lẹ́nu ẹ̀ ní o ẹ dákun ẹ̀ ń sìn yàn jẹ ní o yà pé lẹ́nu ẹ̀ ní o yà pé yọ bà yẹ só yọ bà yà jẹ ẹ má dà wọn lóhùn wọ́n ní tí wọ́n ti jẹ sínú ó ti bá wọn ṣe mítìnì kó tó jáde ẹgbà wọ́n bù yín ẹgbà wọ́n tẹ̀ yín ẹgbà wọ́n kàn yín lábùkù ẹnìkan wà ní màmá rẹ̀ ọwọ́ ọ̀rọ̀ ọ̀kadà ní ọ̀kadà ẹ̀yọ̀ kan tọ́lọ̀ ní ká tọ́lọ́wọ́ fún ọjọ́ kàpé kàtọ́ wàá mọ̀ wọn rẹ̀ ìyá oṣó ìyá àjẹ́ àwọn àjẹ́ tó lé wọ́n wá wò pé àá.
Orí nǹkan kan.
Liasu ó ní yẹ.
Àtọkọ àtọkọ.
Ta ni jẹ́ bẹ́ẹ̀? Ẹnìkan jẹ́ Liasu ní kò wípé Liasu ọwọ́ ní lágbájá àwọn ẹ̀ kí wọ́n bá dàgbà lóbi àkéwàdé ọwọ́ ní lágbájá Kí lọ kọ sára mọ́sìnì yóò ní à màmá ẹ rí ẹ lọ skul ní ìyàtọ̀ ń ní à èmi ọ̀ máa ń tó ọkọ mọ́tà àbọ̀ ọkọ kankan síbẹ̀.
Àtọkọ.
Etí mo kọ ni pé yóò bà ya oṣó yóò bà ya àjẹ́ ìyàtọ̀ ń ní à ẹ̀yẹ ọmọ kéékèèké tí ọba rọ́ṣọ́ lè dúró ó ní à màmá ẹ jẹ́ lọ sùn. Mo ti kọ́ báyẹn sí for the past 3 months wọ́n ti fún wa ní government house ni. Ìyàtọ̀ ń wọlé lọ ìyá wọn kọ́kọ́ ń wò ó ọjà dèkè tó sẹ̀ méjì àbá àwọn mọ́tò tambolo òun wá búrẹ́kì kí ó wá kíkórí kí lòun èdè ọkọ̀ dúró yóò sọ ìyá jẹ́ ó kílẹ̀ ẹ̀kọ́ ńlẹ̀ yányán wọ́n parí ẹsẹ̀ méjèèjì ò sí mọ́ àwọn àtún àwọn adélé ọ̀sẹ̀ wà lọ parí láhàólà Ọlọ́run ní mọ̀dáhùn mọ́ ọ̀sẹ̀ mọ̀ pé láhàólà ni kí lóun wá kankan kì í sí Ọlọ́run yẹn wá ẹrúkùnrin yìí wá ń pe Ọlọ́run ó ní bóun tí wá ń pe Ọlọ́run òun ń pe Ọlọ́run ní báyìí ọba bá ní ẹ fi kálukú lẹ̀ ẹ má tu ara ẹnì kankan mọ́ àti rí góòlù nù yàrá.
Allahu Akbar.
Ẹ máa wọ Ọlọ́run bọ́lẹ̀ wá fọlọ́run sí baba Mubarak Abdulaziz ẹ máa pe Ọlọ́run ẹ máa pe Ọlọ́run ẹ máa fọlọ́run lẹ pípé òun lẹ pè díbẹ̀ ti wà di sin yìí tẹ̀ fi dẹni tí ń fi gírìn òun lẹ pè tẹ́ fi díbẹ̀ ti wà ilẹ̀ fi dẹni tí wọ́n ń fà á rìn 74 lẹ́tún wá ṣe kákáká báyìí èmi ò tí ì dẹ́gbẹ̀bẹ̀ ń fa gíláàsì ní lò yìí bí n bá yọ ń wò ní dáadáa mọ́ nísìnyí. Tẹ̀rí pé ẹ ráyé lò ńgbà tẹ̀ da kankan pọ̀ mọ́lọ́hún ẹ bá tẹ̀ da kankan jẹ́ ẹ máa gbádùn ayé yín so ẹ máa sẹ́ńpẹ́ nso Ọlọ́run lè fi kankan ṣe yọba yín tukọ̀ ẹgbẹ́ yìí. Lónìí ó yẹ kí n pawó fún